ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ومن اتبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jàmáà, ọba tó tún ṣẹ́wà kù, ó mú wa lọ́njọ́ ní, ó tún fún wa láǹfààní àti tún padà sórí ètò lórí tẹ́lẹ̀ wa ní Sunna TV Yorùbá ní gbogbo bí ẹ tí ń wò wá ní àgbáríjọ ayé. Ẹ̀yin náà láǹfààní àti lè máa wò wá, ẹ láǹfààní àti lè máa gbọ́. Kọ́lá kì bá ṣe lórí fóònù yín lẹ́yìn tí láǹfààní àti máa wò wá àbí máa gbọ́. Ẹ jẹ́ a jọ dúpẹ́ fún Ọlọ́run pé alhamdulillah. Adúpẹ́ lọ́dọ̀ ọba náà. Ọba àwo ni ọba náà? Ọba àsóní, ọba tí ò bí ma tẹ́nìkan ò bí, ọba aláyé lọ́run alọ́run láyé, ọba gbogbo ìgbà, ọba èmi ni èmi ni èmi ni èmi ni tí ọ̀sẹ́ lòmíì tó lè wí bẹ́ẹ̀, ọba tó kíra rẹ̀ tó pé òun ni la yus'alu amma yaf'alu wa hum yus'alun. Òun náà lọ́ba kábíyèsí, kò sẹ́ni tó lè yẹ̀ òun lọ́wọ́ tó ń bá ṣe òun ṣe òun ṣe náà nìní. Ṣùgbọ́n òun ó bi èmi yín, èmi la rí lọ́bẹ̀ tá a fi wá ru ọwọ́. Ọlọ́run ó bi wá tá a bá déwájú ẹ̀. Nítorí náà kíkó wa mọ̀ tí ó máa ṣe láyé nítorí ọjọ́ àlùkìyámà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run dé jàmá, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bó ń ṣe ńlá Muhammad, ẹni ìpinnu àwọn ànábì sallallahu alayhi wa sallama. Ọlọ́run ṣèkẹ́ṣẹ́gẹ́ fànábì Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò mọ́yọ̀ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyàmá. Ṣèkẹ́ṣẹ́gẹ́ fànábì Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò mọ́yọ̀ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyàmá. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fànábì. Tó gbogbo ẹ̀yin olùwò Sunna TV Yorùbá àbí olùtẹ́tígbọ́ ní gbogbo bí yòówù tí a wà ní àgbáríjọ ayé, mo kí wọn alókun ìsìláàmù, okò àdúrà ní okùn tá a padà kíra wa nílé ìdẹ̀ra tá ń jẹran rẹ nìkọ́lọ̀ ń dákun jọ kọ́rọ̀ wa ó jẹ́ àlìjánà kọ́ má jà á ná. Ẹ bá ń ṣe àmínà. Àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ìkẹ́ ìgẹ̀ rẹ̀, àjẹ́ ìjẹ́tán rẹ̀ Ọlọ́run tí a mọ̀ ní àlùbáríkà ẹ̀yìn ní ìbùkún kó máa bá kún wa ní gbogbo bí yòówù tí a wà ní àgbáríjọ ayé. A kí àwọn àlùfáà wa níranran, àwọn àlùfáà tí ń gba ojúlé iṣẹ́ wa Sunna TV yìí kọjá, tí wọ́n ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa, tí wọ́n ń fún wa ní ìdánilẹ́kọ̀ọ́, tí wọ́n ń jẹ́ àlè ní máa fi kún, tí wọ́n ń jẹ́ àlè máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́. Bákan náà àwọn olóòtú ètò lójúlé iṣẹ́ wa ní àyìn, akí ẹ̀yin náà. Ọlọ́run bá wa kí yín, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín, Ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ náà la kí àwọn ọmọ bàbá wa lọ́mọ lè gbàgbé ni bàbá wa Alhaji Saifuddin Zakariya Osupa Àríkọ́ṣe Kẹlẹ́lẹ́ nílùú Porto Novo, àjàṣẹ́ ọgbónú lórílẹ̀‐èdè Benin, fi lọ́dọ̀ wọn lẹ́jàrá. A kí àwọn ọmọ náà. Bẹ́ẹ̀ la bẹ́lọ́n fún gbogbo àwọn ẹni tí wọ́n ti lọ lẹ́bí lára lọ́rẹ̀ níye kan, láwọn àfáà, láwọn ìmáàmù ìmáàmù, láwọn àfáà tẹ̀fsírì tẹ̀fsírì tí wọ́n ti lọ, láwọn arọ́wàsí, láwọn làdánì àtàwọn olóyè àtàwọn ẹ̀yà alásàlátù àtàwọn ìyá akéwú lọ́dẹ̀dẹ̀ àwọn àfáà wa tí wọ́n ti lọ. Ọlọ́run jẹ́ kíyámọ̀ ọ̀dà fún wọn. Àlìjánà ní ọjẹ́ kó jẹ́, àlìjánà ní ọjẹ́ kó jẹ́, à ń bẹ̀ ní Ọlọ́run, àlìjánà ní ọjẹ́ kó jẹ́ o, àlìjánà ní ọjẹ́ kó jẹ́. Ilé táwọn àfáà wa ìyọ́fà bọ̀ sí, àlìjánà ní ọjẹ́ kó jẹ́. Ilé táwọn òbí wa yọ́fà bọ̀ sí, àlìjánà ní ọjẹ́ kó jẹ́. Ilé táwọn ìyá kéwú ọfà bọ̀ sí, àlìjánà ní ọjẹ́ kó jẹ́. Ilé táwọn ìmáàmù gan yọ́fà bọ̀ sí, àlìjánà ní ọjẹ́ kó jẹ́. Àánú Ọlọ́run kó lẹ́nì kọ̀ọ̀kan wa bá. Ẹ káàbọ̀ sórí ètò àpè ní Al-Adhkaru An-Nabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ ń ṣẹ́ńlá Muhammad lọ́jọ́ tó ní ànàrà wa létí. Ẹ jẹ́ nǹkan bẹ̀rẹ̀ báyìí lórí àdúrà ìlétésù. Nígbàtí oṣù bá ṣẹ̀ṣẹ̀ yọ sí sánmà tá a bá rí báyìí, a ṣe títóbi fún orúkọ Ọlọ́run tẹ́ lẹ́ni tí ó wí gbólóhùn Allahu Akbar. Tá a bá ti wá wí bẹ́ẹ̀, ìgbà náà lọ́wọ́ kan àdúrà nì: Allahumma ahillahu alayna bil amni wal imani wassalamati wal islami والتوفيق لما تحب ربنا وترضى ربنا وربك الله. Àdúrà ìlétésùnú ẹ̀tún bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí. Àṣẹ̀ṣẹ̀ yóò sùn ní sánmà ní pẹ́lẹ́ tá a bá rí báyìí, a ṣe títóbi fún orúkọ Ọlọ́run lẹ́ni tí ó wí gbólóhùn Allahu Akbar. A wá ṣàdúrà yìí: Allahumma ahillahu alayna bil amni wal imani wassalamati wal islami wattawfiqi lima tuhibbu rabbana wa tarda rabbuna wa rabbuka Allahu. Àdúrà ìlétésùnú, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ọ̀yẹ̀ kama tó àdúrà tí a máa ń ṣe nígbà bá túnú nínú àwẹ̀, àdúrà òun ni: zahaba zama'u wabtallatil uruku wa thabatal ajru insha Allah. Zahaba zama'u wabtallatil uruku wa thabatal ajru insha Allah. Àmìyún ni àtúnlẹ̀mú yìí tí ń bọ̀ wáyìí: Allahumma inni as'aluka birahmatika allati wasa'at kulla shay'in an taghfira li. Alẹ́sẹ̀yìn náà. Allahumma inni as'aluka birahmatika allati wasa'at kulla shay'in an taghfira li. Nínú àdúrà tí a ṣẹnu nígbà bá tónu, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Bákan náà, nígbà tí a bá gbóúnjẹ kalẹ̀, àdúrà kan bẹ tá a lákìíyèsí ẹ̀. Oúnjẹ tí ń bẹ ní dáínì, ó ń bẹ ní table à manger, ó ń bẹ lórí tapis, ó ń bẹ lórí rug, ó ń bẹ lórí carpet, ó ń bẹ níbi àti jẹun nì. À ń wò á máa wí gbólóhùn Allahumma barik lana fima razaqtana wa qina adhaban nar. Àdúrà tí a ṣe nù. Bàbá bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹun nísìnyí, á dá ọkọ̀ Ọlọ́run tá a máa ní bismillah. Gbogbo wa la gbọ́dọ̀ mẹ́yìn ni bismillah, a fi bẹ̀rẹ̀ sí ní jẹun. Tí a bá wá jẹun bùṣe tá a mú mi, a wá dúpẹ́ fún Ọlọ́run pé AlhamduliLlahi alladhi at'amani hadha wa razaqanihi min ghairi hawlin minni wala quwwati. Bá ti dúpẹ́ fún Ọlọ́run bá jẹun bùṣe nu.
Alhamdulillahi alladhi at'amani hadha wa razaqanihi min ghayri hawlin minni wala quwwati. Bá ti dúpẹ́ fún Ọlọ́run. Ẹ wá rí nígbà tí a bá gbàgbé láti dá ọkọ̀ Ọlọ́run níbẹ̀rẹ̀, àrántí dá ọkọ̀ Ọlọ́run níbẹ̀rẹ̀ oúnjẹ nì, àwọn arántí láàrin àbókù díẹ̀ ká fúlẹ̀ oúnjẹ nì láwọn arántí àwọn gbólóhùn yìí, bismillahi fi awwalihi wa akhirihi, bismillahi fi awwalihi wa akhirihi. Ọwọ́ báwọn ó tún wá ní ọ̀nà míì, sígà míì, bismillahi awwalahu wa akhirahu. Ẹ̀rí ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ó yẹ kí á gbìyànjú láti máa àdúrà yìí. Ní títẹ̀síwájú lórí abala adhkar lọ́jọ́ tòní, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam láàrin wa létí ni, nítorí pé onígbàgbé làwọn ọmọ Ádámà. Gbogbo àwọn adhkar Tàdé ń sọ fún ara wa yìí, ó yẹ ká lè mú lọ́kùnkúndùn kí a máa lò ó, nítorí pé ń ṣe ńlá Muhammad ò ní sọ kinní kan fún wa kó má já sí pé àǹfààní ní bẹ́ńbẹ́. Nínú àwọn àdúrà tí ó yẹ kí mùsùlùmí ọmọ, òun náà ni Ayatul Kursi tó wà nù Suratul Baqara aya 255, èyí ni 255, Quran chapitre 2 verset 255, Quran chapter 2 verse 255. Abàmẹ́ Al-Quran orí kejì ẹsẹ̀ 255. Ayatul Kursi yìí mbẹ́mbẹ́, ó yẹ ká gbìyànjú ká máa. Bẹ́ẹ̀ náà ni Suratul Ikhlas tá a máa ní kúlù huwa Allah ni mo fi ní tò ní ara wa létí àwọn nǹkan kéékèèké tí a kọbi ara sí láti máa kà àbí láti máa lò ó. Ayatul Kursi gbogbo wa ni a mọ̀, bàbá máa jẹ́ alọ́kọ̀ ká mọ̀ ó. Èyí tẹ́ fi ń há késẹ́ẹ̀tì orin, tẹ́ ń há ojú àkọ́kọ́ ojú kejì, tẹ́ ń há sórí yín sọpọlọ yín ń nì, ẹ̀ẹ́dẹ̀mọ́ Kursi ẹ̀ màtáyá díbà tí ń sọ̀rọ̀ yẹlòmí ọ̀ màtáyá ìsì tí ń ṣe Islam, ó ti wà mẹ́ kí n tó dáyé. Ẹ dákun kódà o, ẹ lọ mọ́ ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n ògbé o. Kìí ṣe ẹni tí wọ́n ní kọ́ kàtáyá tí ń ṣe àtàyíyàtú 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 àtàyíyàtú, àà kí ló dé? Àtàyíyá kọ́nù. Àtàhíyàtú lillahi wassalawatu wattayyibatu, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihin, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ìmìtáyà alákọ̀ọ́kọ́ dénú. Tó wá sí pé ìrun olópo méjì ni, a kà á lọ délẹ̀ lẹ́ẹ̀kan náà ni bí ìrun àsùbá. Tó wá sí pé ìrun olópo mẹ́rin ni, bí ìrun àyílà, sọlátù zuhuri àbí ansir àbí ìṣáì, níbi rákà méjì ní tá jòkó tá ṣe táyà bí àdénú wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Tàbá kíráka ẹlẹ́ẹ̀kẹrin nísìn tá jòkó tá ṣe táyà, á kà débẹ̀ yẹn, á wá tẹ̀síwájú pẹ̀lú sọlátù ibrahimiyya èyí tó lọ báyìí: Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima fil alamin innaka hamidun majid. Ó tún wá lọ́nà míì: Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Ètò bá rọ̀ wá lọ́rùn méjèèjì. Tàbá débẹ̀ nísìnyí, àwa tẹ̀síwájú lórí ìntánẹ́bì Muhammad fi bọ́ wa tóun náà máa ṣe níbi táyà rẹ̀, àwọn ìṣọ́ níbi nǹkan mẹ́rin nì. Ẹ dákun, ẹ jẹ́ á mú lọ́kùnkúndùn ká máa fi sí. Òun náà ni: Allahumma inni a'udhu bika min azabil qabri wa min azabi jahannama wa min fitnatil mahya wal mamati wa min fitnatil masihi dajjal. Ọwọ́ bẹ́ẹ̀ ó tún wá báyìí: Allahumma inni a'udhu bika min azabil qabri wa a'udhu bika min azabi jahannama wa a'udhu bika min fitnatil mahya wal mamati wa a'udhu bika min sharri fitnatil masihi dajjal. Èyí tó bá rọ̀ wá lọ́rùn bẹ́ẹ̀, kódà ọ̀nà míì tún bẹ, ṣùgbọ́n kí n má ti lọ bẹ̀ nísìn, kẹ́ máa rò pé ah, ó ti wá pọ̀ ju ikú yẹ. Ẹ̀dá kò ní ti torí Ọlọ́run. Ìgbà náà látò sálámà, kódà nǹkan míì tún bẹ lẹ́yìn rẹ̀, ṣùgbọ́n yìí ní ti mẹ́yìn wá nísìn. Ìgbà náà látò sálámà, Assalamu alaikum wa rahmatullah, Assalamu alaikum wa rahmatullah. Assálámà sí apá ọ̀tún, á dẹ̀ sálámà sí apá àlàáfíà wa. Sáàmà táyà débẹ̀ àmọ́ ẹ jẹ́ á gbìyànjú ká mà. Ẹ̀ ń há fíìmù sórí, ẹ máa ń ṣe fíìmù lẹ́lòmíì tí mo ń tọ́kàn, tí mo ń tọ́kàn, tí mo ń tọ́kàn, kódà kí ló wá dé tẹ̀lé káwọn adhkar nabawi? Ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Kul huwa Allah, ẹ̀tẹ́ tí ẹ gbọ́ nínú àwọn tá ń kà lójoojúmọ́ ni, bá a ti ń kà láàárọ̀ bẹ́ẹ̀ láàkà lásàálẹ̀. Ó sì wà nínú adhkar ẹ̀yìn irun kọ̀ọ̀kan. Lẹ́yìn àsùbá, kul huwa Allah mẹ́ta ń bẹ ńbẹ̀. Lẹ́yìn àyílà, ẹyọ kan ń bẹ ńbẹ̀. Lẹ́yìn alásàrì, ẹyọ kan ń bẹ ńbẹ̀. Lẹ́yìn magribi, mẹ́ta ń bẹ ńbẹ̀. Lẹ́yìn ìṣáì, ẹyọ kan ń bẹ ńbẹ̀. Sàrí pé ó wà nínú gbogbo àdìkárì lẹ́yìn irun kọ̀ọ̀kan lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà ni kul a'udhu bi rabbil falaq. Bákan náà ni kul a'udhu bi rabbin nasi, òun náà wà ń bẹ ọmọ ìyá mi. Ẹ jẹ́ àkà. Bismillahi Rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bismillahi Rahman rahim. Kul a'udhu birabbil falaq min sharri ma khalaqa wa min sharri gasiqin iza waqaba wa min sharri naffathati fil uqadi wa min sharri hasidin iza hasada. Bismillahir Rahmanir rahim. Kul a'udhu birabbin nasi, malikin nasi, ilahin nasi, min sharril waswasil khannasi alladhi yuwaswisu fi sudurin nasi minal jinnati wan nasi. Kúlí mẹ́tẹ̀ẹ̀ta nu ọmọ ìyá mi, ẹ̀jẹ̀ àmà. Wáyé nínú àwọn àdìkárò ojoojúmọ́, òun náà ni Allahumma inni asbahatu ushihiduka wa ushihidu hamalata arshika wa malaikataka wa jami'a khalqika annaka anta Allahu la ilaha illa anta wahdaka la sharika laka wa anna Muhammadan abduka wa rasuluka. Inú àwọn àtikárò ojoojúmọ́ ni aláǹfààní àti sílẹ̀ mẹ́rin lówùrọ̀. Ẹ gbọ́, inú àwọn àtikárò ojoojúmọ́ ni. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, inú àwọn àtikárò ojoojúmọ́ ni Allahumma ma asbaha bi min ni'matin aw bi ahadin min khalqika faminka wahdaka la sharika laka falakal hamdu walaka shukru. Inú àwọn àtikárò ojoojúmọ́ ni. Ẹ tún máa ń gbọ́ lẹ́ẹ̀kan sí. Allahumma ma asbaha bi min ni'matin aw bi ahadin min khalqika faminka wahdaka la sharika laka falakal hamdu walaka shukru. Inú àwọn àtikárò ojoojúmọ́ ni. Ọmọ ìyá mi, ẹ jẹ́ á gbìyànjú kí a máa. Nínú ẹ̀ náà ni èyí tí tó ń bọ̀ wáyé látọ̀dọ̀ ń ṣe ńlá Muhammad yìí náà ni sallallahu alayhi wa sallam. Òun náà ni Allahumma afini fi badani, Allahumma afini fi sam'i, Allahumma afini fi basari, la ilaha illa anta, Allahumma inni a'udhu bika minal kufri wal faqri, Allahumma inni a'udhu bika minal kufri wal fakri wa a'udhu bika min azabil qabri la ilaha illa anta. Ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á gbìyànjú kí a máa nínú àwọn àdìkárò ojoojúmọ́ ni látọ̀dọ̀ ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallama. Nínú àwọn àdìkárò ojoojúmọ́ ẹgbẹ́ eléyìí náà, a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaqa lẹ́ẹ̀mẹ́ta. A'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaqa nínú àwọn àdìkárò ojoojúmọ́ ni. Bákan náà, èyí tí tún bọ̀ wáyé náà ẹ̀dẹ̀ mọ́lẹ̀ lọ́dọ̀ yín bẹ̀rùn. Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Kìí ṣe wa bika nushur o, nítorí pé mo gbọ́ lẹ́nu ẹnìkan bẹ́ẹ̀. Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Nínú àwọn àtikárò ojoojúmọ́ ni, ẹ jẹ́ á gbìyànjú ká mọ̀ ìmàlọ́ládé ní ọgbọ́n ògbé. Gbogbo eléyìí látọ̀dọ̀ ń ṣe ńlá Muhammad ni a sì lè rí níbì kan tayọ ní Islam. Ah, Ọlọ́run, a máa kú oríire o, oríire wa má jẹ́ ó dìbàjẹ́ o. Nínú àwọn àtikárò ojoojúmọ́, bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama'i wa huwa as-sami'ul alim lẹ́ẹ̀mẹ́ta lójoojúmọ́. Bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama'i wa huwa as-sami'ul alim. Nínú àwọn adhkar ojoojúmọ́ ni ọmọ ìyá mi, ẹ jẹ́ á gbìyànjú ká máa. Bákan náà ni subhanallahi wa bihamdihi adada khalqihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. Subhanallahi wa bihamdihi adada khalqihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. Nínú àwọn àdìkárò ojoojúmọ́ ni ká máa ṣe lẹ́ẹ̀mẹ́ta. Subhanallahi wa bihamdihi adada khalqihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. Nínú àwọn àdìkárò ojoojúmọ́ ni ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á gbìyànjú kí a máa ìmàlọ́lá dínní ọgbọ́n ògbé. Gbogbo eléyìí tá à ń sọ fún ara wa yìí látọ̀dọ̀ ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallama. Tó ọmọ ìyá mi, nígbà tá a bá jáde ńlẹ́sẹ̀ gbàgbé, bismillahi tawakkaltu ala Allahi wala hawla wala quwwata illa billah. Ń tà wí fi jáde ńlẹ́nu, ẹ gbọ́, ń tà wí fi jáde ńlẹ́nu. Ẹ wá gba eléyìí látọ̀dọ̀ Abubakar Siddiq. Òun ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abubakar ń sọ báyìí fún sẹ́ńlá Muhammad wípé, eré òjíṣẹ́ Ọlọ́run, dákun fi mọ̀ mí àwọn ìbẹ́lọ́hun, àwọn àdúrà kan tí máa ṣe ń gbà ń bá kírun. Oh sallallahu alayhi wa sallam. Ìyọ́nú Ọlọ́run alékún rẹ̀ kó máa bá Sayyidina Abubakar yìí olódodo. Ànábì wa sọ fún báyìí wípé kúl, máa wí tẹ̀lé mi pé Allahumma inni zalamtu nafsi zulman kathiran wala yaghfiru zunuba illa anta faghfir li maghfiratan min indika warhamni innaka antal ghafurur rahim. Ẹ gbọ́, Sayyidina Abubakar ló béèrè lọ́dọ̀ náà Muhammad. Ó ń béèrè lọ́dọ̀ ń sẹ́ńlá Muhammad wípé alimni dùá ad'u bihi fi salati, fi mọ̀mí ìbẹ́lọ́n àdúrà tí ma ṣe ní gbogbo àti bá ti kẹrùn. Ẹ̀yin náà gbà, ẹ̀yin náà máa lò ó, kí mi yín káwa náà jọ máa lò ó. Alámọ̀mọ́ wa sọ báyìí fún mi pé kúl, máa wí tẹ̀lé mi pé Allahumma inni zalamtu nafsi zulman kathiran wala yaghfiru zunuba illa anta faghfir li Maghfiratan min indika warhamni innaka antal ghafurur rahim. Eléyìí látọ̀dọ̀ ń ṣe ńlá Muhammad sọ́dọ̀ Abubakar ni. Mo lérò pé ní àyín ni wọ́n ti rẹ̀ ń gbẹ díẹ̀ kó tó di wípé wọ́n tún máa ṣe gàba. Ìmọ̀lọ́ládín ní ọgbọ́n ògbé o. Ẹja wá ìmọ̀. Ìrántí Ọlọ́run náà ní ẹja ní, ìrántí Ọlọ́run náà ní ẹja ní. Bá ní ká ṣe sùúrù. Ìtumọ̀ rẹ̀ ni pé bá lówó bá ní ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ní ẹja ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ní ẹjẹ́ ní, ìrántí Ọlọ́run náà ní ẹjẹ́ ní. Ìyá bàbá, àǹtí bùrọ̀dá, ìrántí Ọlọ́run náà ní ẹjẹ́ ní, ìrántí Ọlọ́run náà ní ẹjẹ́ ní. Bá a kọ́lé, bá a kọ́, ká ṣe sùúrù. Bá a bímọ, bá òbí, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ní ẹjẹ́ ní. Ìrántí Ọlọ́run làgbà. A sì ń ṣe gàbà báyìí ní abala àdùkárù, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ oúnṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallama. Níbi àti lọ náà ni ọ̀rọ̀ bàbá wa Abubakar tí ń bèèrè lọ́dọ̀ oúnṣẹ́ ńlá Muhammad wípé fi màmí sọ fún mi, kọ́ mi in tí màá fi bẹ̀ lọ́hùn ní gbogbo gbàmbá kírun. Anábì wa bùn ní tí ń bọ̀ wáyìí: Allahumma inni zalamtu nafsi zulman kathira wala yaghfiru dhunuba illa anta faghfir li maghfiratan min indika warhamni innaka antal ghafurur rahim. Ibi àti lọ lẹ́ẹ̀kan nínú ibẹ̀ náà láti máa ṣe gàba, àti máa tẹ̀síwájú látọ̀dọ̀ Abubakar nu n tó bèèrè lọ́dọ̀ annabi nu ń jánà bí fi sọ fún nu. Bàbá wa Anas, Ọlọ́run bá wa yọ́nú sí wọn, wọ́n ń sọ fún wa pé Ànábì wa Muhammad jẹ́ nìkan tí máa ń sọ báyìí. A máa bẹ lọ́hùn lẹ́ni tí ó máa wí pé Allahumma inni a'udhu bika minal ajizi wal kasali wal jubni wal harami wal bukhli wa a'udhu bika min adhabil qabri wa a'udhu bika min fitnatil mahya wal mamati. Àdúrà yìí àfá ó dùn pọ̀, nǹkan kì í bẹ́ẹ̀, ẹ bá ń gbọ́ dáadáa kẹ́ mọ́. Bàbá wa Anas radiyallahu anhu, Ọlọ́run bá sàlékún ìyọ́nú rẹ̀ fún wọn. Àwọn ni wọ́n sọ fún wa pé ń sẹ́lá Muhammad kana rasulullahi sallallahu alayhi wa sallam yaqul, Anábì jẹ́ nìkan tí máa ń wí gbólóhùn tí ń bọ̀ wáyé wípé Allahumma inni a'udhu bika minal ajizi wal kasali wal jubuni wal harami wal bukhuli. Nǹkan márùn ló kó bẹ́ẹ̀, ọmọ ẹ̀yà mi, Ọlọ́run làwa náà ń bẹ̀. Wa a'udhu bika min adhabil qabri, ó di mẹ́fà. Wa a'udhu bika min fitnatil mahya wal mamati, méjì pọ̀nú yóò máa jẹ́ mẹ́jọ látọ̀dọ̀ annabi. Ẹ farabalẹ̀, ẹ dè mọ́lẹ̀. Allahumma inni a'udhu bika minal ajzi wal kasali wal jubni wal harami wal bukhli wa a'udhu bika min azabil qabri wa a'udhu bika min fitnatil mahya wal mamati. Ẹ jẹ́ káwa náà mọ̀, ẹ̀yin èèyàn mi tá a jọ ń láǹfààní àti gbọ́ra wa bí à ń wọ́ra wa lórí Sunna TV Yorùbá tá a wà yìí, ẹ dákun, ẹ jẹ́ á ṣe gàba nípa ìmọ̀ ẹ̀sìn ká mọ̀ dáadáa. Kí n tún rìvásì lẹ́ẹ̀kan sí lórí àdúrà tí aná Muhammad bun Abubakar ní Sayyidina Abubakar radiyallahu anhu. Sàǹpẹ́ bẹ́ẹ̀ mo ti lọ lẹ́ẹ̀kan, ẹ̀yẹ tó ń ra wa létí.
Òun náà ni nígbà tí Abubakar ń béèrè lọ́dọ̀ Ànábì pé dákun fi màmí kọ́ mi ní tí màá fi bẹ́ẹ̀ lọ́hùn gbà ń bá kírun, ó ní máa wí gbólóhùn pé Allahumma inni zalamtu nafsi zulman kathiran wala yaghfiru zunuba illa anta faghfir li magfiratan min indika warhamni innaka antal ghafurur rahim. Ntànàbí kọ́ bàbá wa Abubakar nù, ẹ jẹ́ káwa náà mà èyí tó fi ń ha ọ̀fọ̀ ni, tó fi ń ha ilé orin, tó fi ń ha fíìmù sọ́pọ̀lọ́ rẹ̀, àwọn tó yẹ okó bẹ̀ ní. Naam, bàbá wa Anas radiyallahu anhu, àwọn tó wá sọ fún wa pé ń sẹ́lá Muhammad jẹ́ nìkan tí mo ń wí àwọn gbólóhùn tí ń bọ̀ wáyìí, nǹkan kí bẹ̀ dáadáa. Òun náà ni Allahumma inni a'udhu bika minal ajizi wal kasali wal jubni wal harami wal bukhli wa a'udhu bika min azabil qabri wa a'udhu bika min fitnatil mahya wal mamat. Látọ̀dọ̀ àná Muhammadu sallallahu alayhi wa sallama, ẹ jẹ́ káwọn náà gbìyànjú ká máa mo ti ní lọ́jọ́ tòní ìran wa létí ni ìmọ̀ mú wá lọ́lọ́kan ọ̀jọ̀ kan tí ó máa jẹ́ ìrántí fáwọn tẹ́ ẹ ti ń gbọ́ tẹ́lẹ̀ lórí ètò yìí. Tọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama nínú ẹgbàwá ọ̀rọ̀ láti ọ̀dọ̀ Abi Musa radiyallahu anhu, Ọlọ́run bá yọ́nú sí bàbá àlùbáríkà yìí, wọ́n ní látọ̀dọ̀ oúnjẹ ńlá Muhammad sallallahu alayhi wa sallama, Ànábì Muhammad jẹ́ nìkan tí máa bẹ́lọ̀n pẹ̀lú àwọn ìbẹ́lọ̀n tí ń bọ̀ wáyìí, pẹ̀lú àwọn àdúrà tí ń bọ̀ wáyìí. Kí làwọn àdúrà náà? Ẹ̀tẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ ẹ̀ bá ń gbọ́. Òun náà ni Allahumma ghfirli khati'ati wa jahli wa israfi fi amri wa ma anta a'lamu bihi minni, Allahumma ghfirli jiddi wa hazli wa khata'i wa amdi wa kullu dhalika indi, Allahumma ghfirli ma qaddamtu wa ma akhartu wa ma asrartu wa ma a'lantu wa ma anta a'lamu bihi minni, anta al-muqaddimu wa anta al-muakhiru wa anta ala kulli shay'in qadir. Oh, sallallahu alayhi wa sallam. Nítorí mú sẹ́lá Muhammad máa ṣe rú àdúrà yìí, kí ni wá ní tàwa èmi yín tá à náà nǹkankan bí kí ló dé tà nílè máa ṣe? Ẹ dákun, ẹ jẹ́ àmọ́ o. Allahumma ghfir li khati'ati wa jahli wa israfi fi amri wa ma anta a'lamu bihi minni, Allahumma ghfir li jiddi wa hazli wa khata'i wa amdi wa kullu dhalika indi, Allahumma ghfir li ma qaddamtu wa ma akhartu wa ma asrartu wa ma a'lantu wa ma anta a'lamu bihi minni, anta al-muqaddimu wa anta al-muakhiru wa anta ala kulli shay'in qadir. Ẹ dákun, ẹ bá ń yọ̀ bó ń sẹ́ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ntọ́ bá lè mú sẹ́ńlá Muhammad máa ṣe ru àdúrà yìí, kí wá ní tèmi yín? Kódà látọ̀dọ̀ ìyá wa Aisha radiyallahu anha, Ọlọ́run bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn, ìyá àlùbáríkà yìí, ìyá gbogbo mùmíní ayé, wọ́n ní kana yakulu fi du'aihi, Ànábì Muhammad máa sọ báyìí nínú àwọn ìbẹ́lọ́hun rẹ̀, nínú àwọn àdúrà rẹ̀ tí máa ń ṣe pé Allahumma inni a'udhu bika min sharri ma amiltu wa min sharri ma lam a'mal. Ẹ gbọ́, Allahumma inni a'udhu bika min sharri ma amiltu wa min sharri ma lam a'mal. Lábàgbà Nábì Muhammad ni o, arínú ẹgbà wa Muslim sallallahu alayhi wa sallama, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìjà nábì. Tó nínú àwọn àdúrà tí Ànábì Muhammad máa ṣe, ọmọ ẹ̀yà mi, ìkàntúrẹ́ o, ẹjẹ́ á mú eléyìí náà ká fi kún kọ́lọ̀nkọ́lá wa náà ń bẹ̀. Ìyá wa Aisha radiyallahu anha, Ọlọ́run bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wa, àwọn ni wọ́n sọ fún wa báyìí wípé Ànábì Muhammad máa fi àwọn gbólóhùn yìí àfi máa bẹ́ lọ́hùn. Kí làwọn gbólóhùn náà? Allahumma inni a'udhu bika min fitnatin nari wa azabin nari Wa min sharril ghina wal faqri. Oh sallallahu alayhi wa sallama. Ẹgbọ́n ṣe ńlá Muhammad. Allahumma inni a'udhu bika min fitnati nar wa azabin nari wa min sharril ghina wal faqri. Oh sallallahu alayhi wa sallama, sallallahu alayhi wa sallama, sallallahu alayhi wa sallama. Alẹ́ Muhammad ní serú àdúrà yìí, ọmọ ìyá mi, èmi rẹ̀ ń kọ́ o, bó làwọn ti ṣe dáa ní máa ṣe, ẹ jẹ́ gbìyànjú ká máa ṣe. Bákan náà, nínú àwọn adhkar tọ́yẹ̀ àtúnbọ̀ra wa, òun náà ni ìta máa ń ṣe lójú ọjọ́ rọ̀ ní nírọ̀lẹ́ lásàálẹ́. Sẹ́mi pé báṣikárì ti ń bẹ lówùúrọ̀ ní ń bẹ lásàálẹ́. Àwọn kan ń bẹ bí wọ́n ti wà lówùúrọ̀ náà ni wọ́n wà lásàálẹ́. Àwọn kan ń bẹ wọ́n yí padà nínú bá ti lò wọ́n, bá ti wí gbólóhùn wọn lásàálẹ́. Nínú ẹ̀lẹ́ yìí tí ń bọ̀ wáyìí, Allahumma bika musayna, èyàn nírọ̀lẹ́ nu. Sàǹpé tó bá sòwúrọ̀ ní á ní bika asbahana, ó ti yé. Tó bá wá jẹ́ ìrọ̀lẹ́ ni Allahumma bika musayna wa bika asbahana wa bika nahya wa bika namutu wa ilayka al-masir. Nínú àwọn azkar ní àṣálẹ́ nu. Tó nínú àwọn azkar ní àṣálẹ́, òun náà tún lè tí ń bọ̀ wáyé bá ń gbà amsayna wa amsa almulku lillahi walhamdulillahi la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Rabbi as'aluka khayra ma fi hadhihi al-layla wa khayra ma ba'daha wa a'udhu bika min sharri hadhihi al-layla wa sharri ma ba'daha. Rabbi a'udhu bika min al-kasali wa su'il kibari. Rabbi a'udhu bika min azabin fin nari wa azabin fil qabri. Oh sallallahu alayhi wa sallama. Ẹ̀yin náà bá ń yọ̀bá ní Muhammad tó jẹ́ àmẹ́lẹ́ Ọlọ́run ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kọ́mẹ́yẹ nìkan lẹ̀ látàyé títí dé kìyàmá. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fanabi alámàmà lọ́jọ́ àmẹ́lẹ́ yìí. Tó ẹ bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí nínú àwọn àdìgárù tàṣálẹ́ nì: amsayna wa amsa almulku lillahi walhamdulillahi la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Rabbi as'aluka khayra ma fi hadhihi al-layla wa khayra ma ba'daha wa a'udhu bika min sharri hadhihi al-layla wa sharri ma ba'daha. Rabbi a'udhu bika min al-kasali wa su'il kibari. Rabbi a'udhu bika min adhabin fin nari wa adhabin fil qabri. Eléyìí nínú àwọn àdìkára àṣálẹ́ ni, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á gbìyànjú kí a mọ̀ ọ́n. Ó ti já sí wípé ìmọ̀ ló ní àdínì, ọgbọ́n ògbé ọgbọ́n ọ̀nù òṣèṣe Islam, àfi kí a lọ wá ìmọ̀ ká mọ̀ dáadáa. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú àwọn àdìkár látọ̀dọ̀ oúnjẹ ńlá Muhammad sallallahu alayhi wa sallama, bọ́nù Humaydi lọ́gbà wa, ó ní kultu ya Rasulallah, Ọlọ́run sọ báyìí pé ìrẹ́ oúnjẹ ńlá, alimni dùá, fi màmí àwọn ìbẹ́lọ́hùn, fi màmí àwọn nǹkan tẹ́mi náà fi máa ṣàdúà. Qal, anábì wá dá lóhùn báyìí pé kúl, máa sọ báyìí, Allahumma, ẹ̀yin náà máa tẹ̀lé mi, Allahumma inni a'udhu bika min sharri sam'i wa min sharri basari wa min sharri lisani wa min sharri qalbi wa min sharri maniyyi. Oh sallallahu alayhi wa sallama. Ẹ bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí.
Alẹ́ Muhammad ń tọ́ sọ fún Bónú Humayd nu. Ó ní máa wí gbólóhùn yìí pé Allahumma, ẹ̀rí pé azkar ó ṣe pàtàkì, ń ṣiṣẹ́, ó wúlò gan ni ọmọ ìyá mi. Ẹjá wọn náà mú lọ́kùnkúndùn sẹ́ńtẹ̀lé mi mẹ́hùn ẹ̀kárì. Allahumma inni a'udhu bika min sharri sam'i. Ọlọ́run ò làmí bí aburú níbi etí ìgbọ́, wa min sharri basari, làmí bí aburú ojú ríran, wa min sharri lisani, làmí bí aburú orí ahọ́n. Allahu akbar. Sẹ́mọ̀pọ̀rọ̀ ní yọ obì lápò, ọ̀rọ̀ náà ní yọ ọfà lápò, ọ̀rọ̀ ní yọ idà nínú akọ̀. Ọlọ́mọdé sọ èyí tí ó yọ idà nínú akọ̀. Ọ̀rọ̀ lẹ́yìn ó sọ ni wọ́n gbé gbọ̀ngàn jaga, wọ́n sì jù sẹ́wọ̀n lẹ́ẹ̀kan náà. Ọ̀rọ̀ lẹ́yìn ó sọ ni wọ́n sì ní à wà lọ lò sí mi ní ilẹ̀ òkèèrè. Ọ̀rọ̀ lẹ́yìn ó sọ ni wọ́n ní ọya wà lọ ṣe wọn múra. Ọ̀rọ̀ lẹ́yìn ó sọ ni wọ́n ní abùn ní ájì ọdún yìí àbórí nǹkan ẹ bá ń gbọ́. Allahumma inni a'udhu bika min sharri sam'i wa min sharri basari wa min sharri lisani wa min sharri qalbi, làmí bí aburú tọkàn ìta àfọkàn rò gan pàápàá, wa min sharri maniyyi, làmí bí aburú in tí ń ṣe kí ni tí ń jẹ́ nǹkan ọmọkùnrin tí ń jáde. Tabarakallah. Ọlọ́run o, gbogbo tí yóò bá jáde lára mi tí ó ti bẹ̀ dóyún lára obìnrin mi tó ma ó fi bẹ̀ wáyé, jẹ́ ọjọ́ máa rí ọjọ́ máa lálùbáríkà. Àwọn ìbẹ́lẹ̀ òun àwọn àdúrà nù. Bákan náà ni bàbá wa Anas radiyallahu anhu, Ọlọ́run bá sàlékún ìyọnu rẹ̀ fún bàbá àlùbáríkà yìí, àwọn náà tó sọ fún wa wípé àná Muhammad tó máa wí gbólóhùn tí ń bọ̀ wáyìí: Allahumma inni a'udhu bika minal barasi wal jununi wal judhami wa sayyi'il asqami. Àrínú kíní Abu Dawud, ìsìnádù rẹ̀ sí lálàáfíà, ọlálàáfíà ọ̀pọ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbogbo àwọn eléyìí tá ń kó wáyìí ká lè mọ̀ wípé nǹkan ń bẹnu Islam. Kódà àdúrà tá a mọ̀ ní sayyidul istighfar ni olórí títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run tó yẹ kí gbogbo mùsùlùmí àti mùsùlùmá, mùmìnì àti mùmìnà, gbogbo ọlọ́yẹ ká mọ̀. Àtàfà àtọmọ kéwú, àtàlájì àtàlájá àtàlájò náà, gbogbo alọ́yẹ ká mọ̀. Kí láti kárọ̀ ọ̀hún òun náà ni èyí tí ń bọ̀ wáyìí. Allahumma anta rabbi, ṣe ti máa bẹ́ẹ̀ bá máa ẹ máa lò ó, bẹ́ẹ̀ bá máa ẹ lọ kọ́kẹ́ máa. Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abuduka wa ana ala ahadika wa wa'adika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu abu'u laka bi ni'matika alayya wa abu'u bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Ẹ bá ń gbọ́ dáadáa. Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abduka wa ana ala ahadika wa wa'dika mastata'tu abu'u laka bi ni'matika alayya wa abu'u bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Ẹ̀rí àwọn ti gbé mi náà, ó dà ń pé mo ti fi bìkan lẹ̀ ń bẹ̀ wọn. Allahumma anta rabbi, ẹ̀gbọ́ dáadáa. Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abduka wa ana ala ahadika wa wa'dika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu. Ntọ́ bọ́ tẹ́lẹ̀ nu. A'udhu bika min sharri ma sana'tu abu'u laka bi ni'matika alayya wa abu'u bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Ọlọ́run kó yááfi gbogbo wa, kó forí ẹ̀ṣẹ̀ wa jì wá, Èyí tá a mọ̀ àti èyí tá a mọ̀, èyí tí wọ́n dá sí wa lọ́rùn, èyí táwa náà dá sí yàn lọ́rùn, kọ́lọ́run kó yááfi wa ní, nítorí pé ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa. Ọlọ́run kó foríjì wa. Tọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tí gbèsè bá ń bẹ lọ́rùn wa, mo ti wí fún wa ń jò ní ìṣùgbọ́n kí n tó náà wa létí, gbèsè ń bẹ lọ́rùn wa, ẹ jẹ́ á máa ṣàdúà tí ń bọ̀ wáyìí káfí máa bẹ lọ́rùn ní gbogbo ìgbà wípé Allahumma, Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadlika amman siwaka. Ẹ̀tún gbọ́lẹ̀ kan sí ètò kéré mẹ́nu. Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadlika amman siwaka. Ẹ fi máa ṣàdúà. Gbèsè nì tá a bá ti láníyàn àti san, Ọlọ́run ó ṣe sísan rẹ̀ nírọ̀rùn tá a fi rí san pẹ̀lú ògo Ọlọ́run. Ṣùgbọ́n tó o bá láníyàn àti san, nǹkan ṣe ọ́ o. Tó o bá láníyàn àti san gbèsè ní, nǹkan ṣe ọ́. Ẹ̀já láníyàn àti san gbèsè, nítorí pé ẹlòmíì yóò jẹ èèyàn gbèsè, yóò sì tún máa lọ kan èèkàn. Ó ń ṣera rẹ ni, wàláyé ara rẹ ló ṣe òṣèlòmíì. Nítorí náà kọ́ má bàa ṣera rẹ, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Tó nínú àwọn àdúrà látọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà lè tí ń bọ̀ wáyìí. Ya muqallibal qulub thabbit qalbi ala dinika. Ya muqallibal qulub thabbit qalbi ala dinika. Ẹbí máa ṣàdúrà ọmọ ìyá mi, ya muqallibal qulub thabbit qalbi ala dinika. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàdúrà ńjọ́ kan látọ̀dọ̀ Àbí Umama. Wọ́n ní àdúrà yìí pọ̀ débi wípé àwọn òrí há bí ti ń sàwà náà lónìí. Àdúrà yìí pọ̀ débi pé àwọn òrí há, wọ́n sọ bẹ́ẹ̀ fún Ànábì pé Ànábì, ohun tó kópọ̀ yìí àrídè mọ́lẹ̀ ọpọlọwọ́ òmù. Ànábì wa ní very simple. Ànábì ní ó wà simple, ó rọrùn púpọ̀. Ìtẹ́ẹ̀mọ̀ wí ojú wípé tẹ́ bá ti ń lè wí ohun tí mo sọ, tí mo fẹ́ sọ fún yìí, ẹ ti kó gbogbo ohun tí mo wí ní ẹ ti kó ńlẹ̀. Kí ni tánàbí sọ fún wọn jọ́nà? Ànábì ní ẹ máa wí gbóná wípé Allahumma inni as'aluka min khairi ma sa'alaka minhu nabiyyuka Muhammad sallallahu alayhi wa sallam wa a'udhu bika min sharri ma sta'adha minhu nabiyyuka Muhammad sallallahu alayhi wa sallam wa antal musta'anu wa alayka al-balag wala hawla wala quwwata illa billah. Mo lérò pé bẹ́ẹ̀ ni a ti tún dìde nígbà tí a bá pàdé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ọlọ́run mẹ́tì pè wá lókùú. Ọlọ́run jẹ́ àtún nípàdé ayọ̀. Ọlọ́run má ṣe yí láwìí má ṣe lágbọ́mọ fún ẹ̀yin náà. Allahumma la mani'a lima a'tayta. Mo bẹ̀ lọ́run fún gbogbo àwọn òṣìṣẹ́ lọ́dọ̀ wa ń bí àwọn ẹnjìníà, àwọn amójú ẹ̀rọ tí wọ́n ń gbé sókè gbé sílẹ̀, wọ́n ń tẹ̀ sọ́tún, wọ́n ń tẹ̀ sósì, wọ́n yí síbí, gbogbo ẹ̀ fi ń rí kedere lọ́dọ̀ yín. Àkàndò ní mú yín lọ́wọ́ ẹ̀ ní sí tẹ ilé àtọ̀nà yín ò ní dàrú. Lọ́kùnrin lóbìnrin yín, ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà dáadáa yóò sọ ìgbésí ayé yín ọlá ìpín méjì Ọlọ́run. Àwọn abẹ́lọ́n gbogbo àwọn afáwa tí ń gba agbọ́nrin iléeṣẹ́ yìí kọjá, Ọlọ́run bá wa pẹ̀lú yín, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run tó bá wa fi ahọ́n yín mọ̀nà jù bẹ́ẹ̀ lọ. Ọlá ìpín méjì, má jẹ́ màá rẹ̀, má jẹ́ bápò àpòwọ́ ìjàkadì, àwa náà má jẹ́ bápò wa wọ̀ ìjàkadì. Ọlọ́run kó sàlékún bíbà ṣeré wa. Abẹ́lọ́n fún Dr. Abdulrahim Sheikh Thani, Ọlọ́run bá wa pẹ̀lú Dr. àgbà bàbá wa Dr. Abdulhamid Sheikh Thani, abẹ́lọ́n fún wọn náà àti gbogbo ẹbí Sheikh Thani lápapọ̀, abẹ́lọ́n fún wọn. Bákan náà ni lọ́dọ̀ wọn bàbá wa Sheikh Muhyiddin Yusuf, abẹ́lọ́n fún àwọn ọmọ bàbá ń bẹ̀ náà, bàbá wa Dr. Abdul Jalil. Bákan náà ni àwọn àfáà wa nílùú Porto Novo lórílẹ̀‐èdè Benin, abẹ́lọ́n gbogbo àwọn àfáà ń bẹ̀ látòkè dókè, gbogbo àwọn ìmáàmù tí wọ́n ti lọ níjẹrin níjẹta lánàá, Ọlọ́run bá wa pàkọ̀ kẹfì wọn bọ̀. Gbogbo àwọn afá tafsir tafsir bẹ́ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá wa ṣe Ṣítù Thani, Ọlọ́run bá ṣàlékún kí àtìgẹ̀ fún wọn. Bàbá wa ṣe Adam Abdallah Alori, Ọlọ́run bá ṣàlékún kí àtìgẹ̀ fún wọn. Bàbá wa ṣe Suglol, Ọlọ́run bá ṣàlékún kí àtìgẹ̀ fún wọn. Bàbá wa ṣe Kamaluddin Habibullahi Al-Adabi, bàbá wa Mufti, Ọlọ́run bá ṣàlékún kí àtìgẹ̀ fún wọn. Bàbá wa ṣe Abdulrahim Aminullah Lábàtà Súnkẹrẹ nílé Ìlọrin, Ọlọ́run bá ṣàlékún kí àti gẹ̀fà wọn náà. Àwọn bẹ́ẹ̀ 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 tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa pàkọ̀ kẹfì wọ́n bọ̀ sáré wọn ní yàbàtà àlùjánnà. Afá mi tí wọ́n kọ́ mi lal Qur'an, Sheikh Yakub níjì gbòòrò, Ọlọ́run bá ṣàlékún kí àti gẹ̀fún wọn. Afá mi tí mo ṣe wàlímọ̀ Qur'an lọ́dọ̀ wọn, Sheikh Ahmad Al-Fatih Shitu Thani elégbèdé àmọ̀wó bàbá Rọ̀fíà nílùú Fọyín ní sọ́bẹ̀ àtẹlẹ́kejì wọn ṣe Ismail elégbèdé ní Ansar Islam, Ọlọ́run bá pàkọ̀ kẹfì wọn, bàbá dárò kẹrẹ wọn. Bàbá wa ìmáàmù nílùú Sàkédé, Sheikh Muhammad Taofik Abdulkadir Dosunmu, Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún wọn. Bàbá wa Sheikh ìmáàmù Nuruddin Naibi, Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún wọn náà.
Bàbá wa ìmáàmù àgbà nílùú Àjàṣẹ́, Sheikh Abdulrahim Mukhtar, bàbá wa Damala, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá wa Tafsir, bàbá wa Alhaji Dende, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá wa Sheikh Mahmood Ayinde Bulbul al-Markaz, Ọlọ́run bá wa sàlékún kí àtìgẹ̀ fún wọn. Mélòó láàmú ká àfàwọn tá a dárúkọ yìí, fìrántí àwọn tó kù náà. Ọlọ́run bá wa papọ̀ kẹ́ fi wọ́n bọ̀, bá wa dárò kẹrẹ wọn wọ́n tán dojúkọ Ọlọ́run jọ́dá ìtàn fílẹ̀, Ọlọ́run má bàjẹ́. Gbogbo yín afá wa tẹ́ rólé, Ọlọ́run bá pẹ̀lú yín, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá wa Al-Khalifa Abu Abdul Wahab Ahmad Al-Fatih Ṣètò Thani, Ọlọ́run bá ṣàlékún kí àti ìgẹ̀ wọn, àìsíláyé wọn mọ́dàgbèsè ayé tiwa náà rú. Gbogbo ilé kéwú ní àgbáríjọ ayé lólèdè àti lólèdè bomi bẹ́yìn náà ti ń wò mí nì, Ọlọ́run má fi nǹkan sẹ́yìn. Ojú tẹ́ fi ń wò ní fọ́, àwa náà àní wọ́, ẹnu wọ̀ ní wọ́sẹ̀ bákan, ahọ́n náà ò ní lọ bákan náà, àkàndò ní mú ọwọ́ tá a fi ń gbá tí à náà mú ọlá ìpín méjì ọ̀nà. Allahumma la mani'a lima a'tayta wala mu'tiya lima mana'ta wala yanfa'u zal jaddi minkal jaddu. Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allahu la ilaha illa anta al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Allahumma salli ala Muhammadi wa ala ali Muhammadi kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima wa barik ala Muhammadi wa ala ali Muhammadi kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima fil alamin innaka Hamidum Majid. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Subhanaka Allahumma bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ma'a salam wa ila liqa.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ẹ múra sílẹ̀ fún oṣù yìí, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ká tẹ́wọ́ gba àwẹ̀ Ramadan yìí bó ti ń wọlé bọ̀, oṣù tó ju gbogbo oṣù lọ. Má ṣàlàyé gbàwẹ̀ tó ń bọ̀ lójú ọ̀nà yìí. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà, ká lè jọ soríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا